Èmi náà kọ, èmi náà lọmọ Diamond, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, girlfriend yín. Àwọn kan ní èmi ní sugar mummy, àwọn ọmọ tí ó dé tìlú, ọmọ gẹ̀rí owó àjọnàmọ wòlíì mọ̀mísí mọ̀rẹ́rẹ́ mọ̀mísí Fíkáyọ̀. Ẹ ti mọ̀ bóyá máa lọ ní gbogbo àwí pé lórí iléeṣẹ́ Àìsí Media TV, a máa ń mú àwọn ètò lọ́lọ́kan òjọ̀kan wá, àwọn ìnáwó ayẹyẹ, ìnáwó láwùjọ, àwọn èèyàn jàkànjàkàn. Ẹ pé mo sọ fún yín pé lórí Èsì Media TV wa, àwọn oríṣiríṣi nǹkan tẹ́ ẹ̀ rírí tẹ́yìn ò láǹfààní láti jáde lọ wò, òun lè máa wò lórí amóhùnmáwòrán títí wa, nítorí pé ìgbádùn tẹ̀yìn òun ní iṣẹ́ títí wa. Ẹ̀yin ẹ jókòó sílé, káwa ṣe kíni, káwa jáde lọ sí gbòòrò, ká lọ máa mú nǹkan tó ṣẹlẹ̀ wá fún yín. Nígbà ilé ni mo wà ní ayẹyẹ gbajúmọ̀ òṣèré ni tí gbogbo ẹ̀ pẹ́ ní Láìdé Bákàrè, Láìdé sọ tíátà dowó. A wà níbi ayẹyẹ ìṣílé wọn lọ́jọ́ tèní. Bó la wà gangan? A wà ní Lẹ́kì Àjà níbi tí wọ́n ti ṣe ìṣílé wọn lọ́jọ́ tèní. Ah, nígbà tí mo débí, ilé yẹn ká màmá, like ilé yẹn ṣe kíni, ó make sense, ó fine gan. Bá sọ pé ilé tó ṣe kíni, àwọn èèyàn jàǹkànjàǹkàn lọ́lọ́kanjọ̀kan wọ́n wà níbí báyìí, lọ́balọ́ba wà níbí, níjòyè níjòyè wà níbí báyìí, àwọn èèyàn tó pé ẹ̀ tiẹ̀ lérò pé máa rí lọ́wọ́ wà níbí báyìí. Mo padà bọ̀.
Ìyẹn kò lè dá kọ́lé, Ọlọ́run ló ń kọ́lé fẹ́ dà. Ọlọ́run tó wá ṣàmì sí tiẹ̀ báyìí, á ṣàmì sí ti gbogbo wa. Ọlá wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tọ́lọ́run ni. Nínú ilé yìí, wọn ò wá nírùkú ẹ̀ wọlé o, wọn ò nírùkú ẹ̀ jáde, o ò ní fọmọ sílé lágbára ọlá wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tọ́lọ́run ni.
Níbi báyìí lé ní àwọn èèyàn jàǹkànjàǹkàn lọ́lọ́kan òjọ̀kan la ó máa rí, nítorí wípé èèyàn jàǹkàn náà ló ń ṣe náà Ọlọ́run tèmi náà. Mo wà níbà pẹ̀lú gbajúgbajà òṣèré ni tí gbogbo ayé ń pè ní Ayọ̀ Badmus. Ẹ bá mi kí ara ilé sá.
Ara lé, mo kí yín o. Orúkọ mi ni Ayọ̀ Badmus. I'm a producer, director and I'm an actor.
Ẹ kọjá mẹ́ta sà, ẹ̀ ń dán, ẹ fine. Ta ni designer yín gangan? Ẹ̀ ń look young, kí láṣìírí ẹ̀ wáyé?
Ànábì ni o, Jésù ni o. Àmín.
Ok, kí lẹ lè sọ fún wa nípa Láìdé Bákàrè ní ṣókí?
Láìdé Bákàrè jẹ́ àbúrò mi tàtàtà. Èmi àti ẹ̀ close torí pé mo ti wo dáadáa nítorí di pé mo close mọ́. Very very resourceful, ó mọ̀ pa business gan. And tó bá ń ṣe film, tẹ́ bá fi business sí, kò dáa o. Ó ní ó mọ̀ pa showbiz. Òun ni aṣeré lè imagine, torí pé ó mọ láti yí owó kọ́bọ̀ ti padà ti ₦10. So lóyún bẹ́ẹ̀ yẹn, àwọn lèmi máa ń tẹ̀lé jù pé ẹ jẹ́ àṣẹ báyìí, ẹ jẹ́ àṣẹ báyìí, ẹ jẹ́ àṣẹ báyìí. That been being resourceful.
Kí ni advice tẹ́ ní fún àwọn tó ń bọ̀ lẹ́yìn sà?
Ẹ́?
Kí ni advice tẹ́ ní fún àwọn ọmọ kéèké táwọn náà fẹ́ ṣe orúkọ báyìí?
Àwọn tó ń bọ̀ lẹ́yìn, ẹ máa emulate àwọn kan tó ti ṣe rí. Ẹ wo àwọn actors, ẹ pick ni o, ẹ má lọ bẹ́ẹ̀ everybody o. Ẹ pick pé mo fẹ́ dàbí eléyìí, mo fẹ́ rí bí eléyìí, mo fẹ́ dé eléyìí, bẹ́ẹ̀ ṣe lè make ẹ nìyẹn.
Kí ló ṣẹlẹ̀ báyìí? Kí lẹ fẹ́ káwé ẹ̀kọ́ rí bíbá ilé?
Ee, ẹ̀yin tẹ́ bá wà nílẹ̀ lè sọ, ẹni tó bá débí ló lè sọ nǹkan tó ń ṣẹlẹ̀. Àǹtí Láìdé ń sílé ilé ńlá, adẹ̀dúpẹ́ lọ́lọ́run lórí ayé àwọn tó kò easy. Eré mi kọ́, iṣẹ́ 20 ọdún, iṣẹ́ 30 ọdún, iṣẹ́ 40 years kéèyàn fi ṣe nǹkan re, nǹkan re lẹ́lẹ́, nǹkan ayọ̀. Ẹni tó bá sọ pé obìnrin ó dìgbà tó bá ṣe iṣẹ́ aṣẹ́wó tàbí kó ṣe nǹkan kó tó lè kọ́lé, bóyá kó lọ yẹ ọpọlọ wọn o. Ẹni tó bá mọ̀ ọ́n ti mọ̀ pé Àǹtí Láìdé ti wà nínú industry tipẹ́tipẹ́, tó ti pẹ́, kì í ṣeré, kì í ṣeré ọmọdé lónìí kó ní kan tó dẹ̀ ń ṣe yìí. Àfi ká bá wọn yọ̀, ká bá wọn dúpẹ́ lórí gbogbo Nollywood actors and actresses, and àbá wọn yọ̀, àbá wọn dúpẹ́ lórí oríire yìí.
Ò gbà mọ́, ó fọ̀run ṣe ibùgbé, ọ̀run ò gbà mọ́, ó bá lè ṣàpótí tìṣẹ́. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá gbà.
Níbí báyìí mo wà pẹ̀lú gbajúgbajà òṣèré ni àwọn táwọn àgbọ́júbá láti kékeré tí wọ́n ṣeré, wọ́n dẹ̀ sì wà lójú ọpọ́n tó dẹ̀ pọ́n lọ́wọ́ nípa wọn báyìí báyìí. Mo wà pẹ̀lú etí gbogbo yẹn máa ń pè ní Yétúndé Wùmí. Mọ́mi, ẹ bá mi kí ara lé mà.
Mo kí gbẹgbẹ olólùfẹ́ mi lọ́mọdé àti lágbà, lọ́kùnrin àti lóbìnrin pé fẹ̀tẹ́ni sí mi kò ní dòbò o. Orúkọ ti tèmi ní Táíwò Akínwándé tí wọ́n ń pè ní Yétúndé Wùmí.
Ẹ bí mọ́mì ṣe set ẹ gẹ́tẹ̀ mọ́mì, kí láṣìírí ẹ wá yín gan?
Àdúrà yín náà ni, àdúrà yín ló ń gbà lé mi lórí, torí tẹ́yìn ọmọ kéékèèké bá ń ṣàdúrà fàgbà, àdúrà àgbà ó máa máa gbà ní ara mi máa máa dọ́sí.
Lórúkọ Jésù, ẹ̀yà ní fọjọ́ lọ́jọ́ lọ bẹ́ẹ̀ àti ń bẹ tẹ́mi ẹ̀bẹ̀ lórúkọ Jésù, orí yóò ní búrẹ́ ẹ̀dá yóò ní gbàbọ̀dẹ̀. Mọ́mì, kí lẹ rí sí nǹkan tó ṣẹlẹ̀ bíbá ilé nìyẹn, ìnáwó Láìdé Bákàrè táwa ṣe?
Ah, nǹkan ayọ̀ ni o, torí gbà tí mo débì báyìí, ó surprise mi, kò dẹ̀ jọ mí lójú náà púpọ̀ jù, torí pé kí ni, ọmọ ṣiṣẹ́ ṣiṣẹ́ ní Láìdé Bákàrè. Ó fi àárọ̀ ọjọ́ ẹ̀, ó fi ṣiṣẹ́. Tó bá ṣerú eléyìí kò pọ̀ jù, ṣùgbọ́n mo wá gbà ládùúrà fún, torí pé Ọlọ́run ló sọ pé kò kì bẹ́ẹ̀ ṣe jù bẹ́ẹ̀ lọ, tọ́lọ́run bá náwó sí kò ní kọ́, ṣùgbọ́n Ọlọ́run náwó síṣẹ́, ó fàlùbáríkà sí ló ṣe kọ́lu eléyìí. Mo wá ń fi àsìkò ìtọ̀rọ̀ fún Láìdé Bákàrè pé ilé tó kọ́ yìí kò ní lù ní gbàǹjo, Wọn ò ní rògbò ẹ̀ wọlé, wọn ò dẹ̀ ní rògbò ẹ̀ jáde lágbára Ọlọ́run. Ẹ̀mí gúngùn, àlàáfíà ló máa fi lo eléyìí. Á wá ṣerú eléyìí tó ju eléyìí lọ lágbára Ọlọ́run. Lọ́la láwùláwà lákùúwátá ìlà bìlà ìwà.
Ní báyìí, mo wà pẹ̀lú àwọn legend, àwọn living legend, àwọn tó pẹ́ nígbà táwọn kékeré la rí wọn tí wọ́n ń ṣe eré, tó dẹ̀ pé àwọn náà tún dàgbà bá wọn lẹ́nu ẹ̀, tó dẹ̀ pé láṣẹ Ọlọ́run ò ní kú sọ́nà bí èéfín. Mo wà pẹ̀lú bá mi Múkàrẹ́, ẹ bá mi kára lé.
Yẹ mo kẹ́yìn olólùfẹ́ wa nílé o. Ẹ ṣàlàáfíà lẹ wà o. Ẹ kú àtijọ́ díjẹ́, ẹ kú àtìgbàdégbà o. Nílé làwọn abálíbára wa ṣe o.
Mo rí pé ń dán sí, kí ni ẹ wà yìí gọ̀bẹ́ ṣe ń dàgbà sílẹ̀ ń dán sí?
Ẹ iṣẹ́ Ọlọ́run ni, iṣẹ́ Ọlọ́run ni, bẹ́ẹ̀ ni, iṣẹ́ Ọlọ́run.
Ok, kí lẹ lè sọ nípa Láìdé Bákàrè fún wa?
Ah, ṣe mọ̀ pé tán máa ń kọ sítórì Láìdé Bákàrè, wọ́n á kọ sítórì Múkàrè, torí pé iṣẹ́ tó ń ṣe léde, èmi ni mo fà á sí jẹ.
Ó yẹ kí wàá ní ẹ lè sọ nípa wọn ní ṣókí, ó yẹ kí ẹ pẹ́ ilẹ̀ fi ṣẹlẹ̀.
Ṣé àbúrò wáyé pọ́nmọ tí ò dáa sọ́gà, ọ̀gá ò ní sí bí o. Omi nǹkan ọmọ tó wà humble, tó ní respect, tó wà focus, tó mọ nǹkan tó ń ṣe ló jẹ́ kí èmi náà wà níbílẹ̀ ni, torí pé mo wà proud of her.
Ẹ bá mi ṣàdúrà fún wọn ní ṣókí.
Ẹ lágbára Ọlọ́run, èyí tó pẹ́ òní já kọ̀ mọ́ lágbára Ọlọ́run, kò ní ta fi wà ìsàn lágbára Ọlọ́run. Ìlọ́po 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 ló máa ṣe fún lágbára Ọlọ́run. Gbogbo àwọn tó wá bí láyọ̀ tán wá síbí náà máa padà sílé. Láìdé, ilé tó kọ́ ẹ̀ ní agbára Ọlọ́run, the next 2 years, bí kitchen ló máa rí mi tó fẹ́ kọ́ aláwọ̀ láwàlá kó wá tà ìlà bìlà.
Iṣẹ́ Ọlọ́run ọba kò yẹ nìkan rárá, àwa márìdín ní kò yẹ nìkan rárá. Àwọn yẹpẹ tìlú sábì fìrífìrí náà rí o, tán bá rí tán ni aráyé ìbá ti mú wọn lọ́lọ́run wọn láyé.
Ọlọ́run kòkó ní mẹ́yìn náà, Aláàjì lọ́lọ́lọ́, kí lẹ lè sọ nípa Láìdé Bákàrè láàrin ìṣẹ́jú 2?
Ah, Láìdé Bákàrè, èèyàn tó dáa ni. Bí Láìdé Bákàrè ṣe rí ni bí ìṣe rí lénìí, so kò nídìí ọ̀rọ̀ púpọ̀.
Tẹ́ bá ní kẹ́ ṣàdúrà fún Láìdé Bákàrè ní méjì, kí lẹ máa ṣe?
Ah, màá kàn máa sọ pé Ṣakira, máa jẹ́ ó tán lọ rẹ̀, máa jẹ́ ó tán nídìí rẹ̀, kọ́mọ Ádámọ̀ máa nà ká kàtán sọ̀rọ̀ rẹ̀ Láìdé.
Aráalé, orúkọ mi ni Tóyọ̀sí Adésànyà, òṣèré orí ìtàgé.
Ó ti pẹ́ gan wá ti máa gbọ́ pé láti kékeré làwọn eléyìí ti ṣe kí ni lọ́tí àtọ́dẹ̀ṣì wà lójú ọpọ́n. Máàmí, mo rí pàṣẹ tẹ̀ wọ́n fine gan, ó yí ẹyí, kí làṣírí ẹwà yìí?
Ẹ ṣe, omi ni àti àwọn exercise díẹ̀ díẹ̀ díẹ̀, bẹ́ẹ̀ ni, àti ká ṣe àwọn tíátà long long long.
Mo rí pé jáde wá síbí báyìí lé ní, mo rẹ̀ pé tí Láìdé Pàtàkì ò bá jẹ́yàn pàtàkì sí Láìdé Bákàrè, tó bá jẹ́yàn pàtàkì, ẹ ò ní jáde wá lé ní. Kí lẹ lè sọ nípa Láìdé Bákàrè?
Ẹ ṣe, mo ti ń sọ látàárọ̀, àní ọ̀rẹ́ mi ni, ojú mi ló ṣe join tíátà ní ọdún 1996. A lọ ṣe fíìmù ló tẹ bàbá ẹ̀, ló bá borí, ó bá lóun fẹ́ máa act. Èmi ṣàmúlò ọ̀dọ̀ wọn, bọ̀dá Múkà, ọ̀wọ́n ń ku bí ọdún àbẹ àwọn alúwẹ̀, torí èmi gan náà ń kọ́ṣẹ́ lọ́dọ̀ àwọn Yínká Kọ́dọ̀, Ògògó àbẹ̀ láàrin àtàrà òsàn. Ò ní rìn jọ́ tẹbi ń pọ̀nù, ayé ò ní fẹ́ gba fún ẹ lóúnjẹ. I love you, my dear friend Ìdòwú Shakirat. Awo alọ́, èmi la lọ alọ́.
Ẹ wo bíbá yìí, mo sọ fún yín, mo sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, mo ní bíbá ilé ní àwọn èèyàn jàǹkànjàǹkàn, àwọn èèyàn pàtàkì pàtàkì, àwọn tí wọn kì í ṣe gbẹ́gbẹ́. Tí n bá fẹ́ lọ sínú odò mo ìwà, mo máa lọ mú ẹja gidi, àrò gidi gbà, ẹja tó tó ẹja, ẹja tó máa ń gbé ẹja mi, ẹja tó máa ń gé ẹja jẹ. Mo wà níbà yìí pẹ̀lú òṣèré tíátà gbajúgbajà ní Folúkẹ́ Dáramọ́lá. Ẹ bá mi kẹ́ra lé.
Sàlàkọ́.
Sàlàkọ́.
Ẹ kúlé o, ẹ̀yin ará lé, ṣé dáadáa la bá yín o? Ẹ ṣe kù fẹ́ wa o.
Ah, mo mọ̀ pé àti Folúkẹ́ kì í ṣàdédé jáde anyhow. Kí ló gbà tí Folúkẹ́ jáde lọ́jọ́ tèmi?
Ah, à ń sílé fún ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi dáadáa, colleague mi, la Ọláìdé Bákàrè lẹ́nu.
Hey, ó dọ̀ púpọ̀ gan lójú ọ̀nà, traffic yẹn pọ̀ gidigidi gan. Báwo lè ṣe tí kò fi sí tẹ̀ fún pẹ́ jẹ́ ń bínú padà?
Ah, a lò 3.5 hours lọ́nà láti pé ká tó débí, but a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé a ti débí.
Irú ìyàwó ni Láìdé Bákàrè jẹ́ sí?
Láìdé Bákàrè jẹ́ ọ̀rẹ́ mi of so many years. She's a talented actress. Ó máa ń good at nǹkan tó bá ń ṣe. Ó dẹ̀ jẹ́ èèyàn kan tó yẹ pé gbogbo ibi tó máa ń wà, ó máa ń like bẹ́ẹ̀, lovely. Ó dẹ̀ máa ń báyàn ṣe. Nǹkan táwa náà ṣe dìde láti pé ká bá ṣe nìyẹn.
Gbogbo wa ṣe péjú síbí lẹ́nu nítorí Ṣáàkì Ọláìdé. Àwa bá ẹ dúpẹ́ fọlọ́run wọn bẹ́ ni. Èèyàn tó lórí Ọlọ́run gbà tó fowó ra alẹ̀ tó kọ́lé.
Ọpẹ́ ní ká gbádùn lọ́wọ́ Ọlọ́run ọba. Àìmọye èèyàn ló ti ń ṣe struggle kí wọ́n tó dáyé. Wọ́n dẹ̀ tí ì kú. Ọlọ́wọ́ ò bínú sí wọn, wọ́n rí ṣe. Ẹni Ọlọ́run bá gbà fún kó dúpẹ́. Kì í ṣe mímọ̀ ṣe ní kankan. Àánú láàrí gbà gbogbo wa pátápátá. Èèyàn tí ó ráàánú gbà ọmọ níbo ó ṣe ẹ máa ṣe yẹ̀yẹ́ wọn. Bẹ́ẹ̀yàn lówó lọ́wọ́, ó pọ́sibù kọ́mọ tó bí kó jẹ́ bí lọ́ọ̀ ní àlàáfíà ayé o. Mo wá báyìí dúpẹ́ fọlá ọ̀hún Ọláìdé Ṣákìrà, eléyìí tó ṣe kò ní dúró bí. Wàá tún tẹ̀síwájú lọ́lá Ọlọ́run ọba, wàá rà mú Ọlọ́run sáàtì gbà sí i. Òkè Ìbàdàn nílé Olúyọ̀lé, ìyá Ṣákìrà àtúmọ̀ báyìí dúpẹ́. Mo báyìí dúpẹ́ fọlọ́run abiyamọ gidi. Èèyàn tó fọwọ́ ṣáàkì sẹ́nu iṣẹ́. Wàlímúkàndá sì mo báyìí dúpẹ́. Kọ́mọ ẹni ó ṣeun rẹ lójú ẹ̀mí ẹni ẹ̀rí bó tọ́pẹ́. Ọláìdé mi Ṣákìrà o. Láìdé mi Ṣákìrà. Ọmọ tèmi ní Láìdé mi Ṣákìrà. Ṣákìrà. Gbogbo ẹ̀yin ọ̀gá ọ̀gá tó ń bẹ ní kálẹ̀ mọ́ kí yín. Ẹ̀yin veteran lápapọ̀ gbogbo. Àtọ́rí ìtàgé àtẹ̀rẹ́ òní ìlú kọrinkọrin. Gbogbo yín ẹ kú àìdú ó ti fọ́ Láìdé. Àjọ rírẹ̀ bá ara wa ṣe araba ń bí. Tẹni tó ti ṣe òní ìbàjẹ́ o. Ẹni wojú Ọlọ́run ìrì akari. Fọlá ẹni tọ́lọ́wọ́ bá bá fún. Fọlá rú ẹ̀ kò fi tọrọ. Má jọ̀wọ́ ọmọ ẹnì kejì tìyẹ. Kọ́lọ́hún lè gbàdúrà gbogbo wa. Ọláìdé mi Ṣákìrà. Ọmọ ní Fádégò oróyè adé orí ọ̀kìn.
My fans all over the world, wọ́n wá ibà láti wá celebrate mi, láti wá dúpẹ́ fọ́lọ́run on my behalf. Mo sọ wípé wọ́n ṣe gan ni. I am so thankful.
Oh, kò yẹ yín, ẹ rí bí mo ṣe jó wọlé nítorí pé inú mi dùn, ayọ̀ mi kún. Àwọn nǹkan tí mo sọ pé màá mú wá sójú wòran yín, ẹ rí pẹ́ tí rí. Ẹ rí àwọn lọ́balọ́ba, ẹ rí àwọn níjòyè níjòyè, ẹ rí àwọn èèyàn pàtàkì, àwọn èèyàn jàǹkànjàǹkàn. Ah ah, bá mi King Wasiu Ayinde Marshall, máa yẹ́gun gbogbo ilẹ̀ Yorùbá, àwọn gan ṣe kí ni wọ́n wà bíbá lọ́wọ́lọ́wọ́ nítorí wípé Láìdé Bákàrè tó ń ṣe sí lọ́jọ́ tèmi, èèyàn gidi ni, èèyàn pàtàkì ni. Ẹ ti rí nǹkan tí àwọn èèyàn fẹ́ sọ nípa Láìdé Bákàrè, ẹ ti gbọ́ ohun tó sọ fún lọ́lọ́kan-ò-jọ̀kan. Kéèyàn kọ́lé lásìkò yìí ní Nàìjíríà kò ṣe nǹkan tó rọrùn. Àgbẹ̀ fún Láìdé Bákàrè, àyìn pókú iṣẹ́ takuntakun kí obìnrin kó tó dìde pé àmọ́ fẹ́ kọ́lé. Ẹ wo, kò rọrùn. Gbogbo etí tó ń wò mí, etí tó ń gbọ́ mi, bí Olúwa ti ń bẹ tẹ́mi ẹ̀ ń bẹ láàyè, Ọlọ́run akọ́lá ẹ̀ fún gbogbo wa. Ẹ rí bó ṣe dùn tí gbogbo kọ́ sí. Ẹ rí àwọn èèyàn jàǹkànjàǹkàn lọ́tùn lọ́sì. Àwọn kan sọ wọ́n ní ọwọ́ ìwà ẹ̀ ní, wọ́n ní ìwà ẹ̀ ṣe kíni, wọ́n ní ìwà ẹ̀ dá. Irú ìwà wo ni wọ́n wù? Irú ìwà wo gangan lèmi gangan wù? Níjọ́ tó bá fẹ́ ní nǹkan rẹ̀ ṣe, àwọn wo la ó rí bẹ́ẹ̀? Àwọn èèyàn sọ́mà tiẹ̀ dìde fún ẹ, bọ́ ẹ̀ dìde fún Láìdé Bákàrè. Wo mi, ká má fi ọ̀pá pọ̀lọpọ̀lọ péjọ. Inú mi dùn, ayọ̀ mi kú ló ṣe pé mo ṣe kíni, mo jó wọlé. Nítorí bí wọ́n bá ti ń ṣe nǹkan rẹ̀ báyìí, èmi náà máa ń like kí n ṣe kíni, kí n wà bẹ́ẹ̀ pẹ̀lú wọn. Nítorí pé tó bá tínú ẹ̀ bá dùn sí nǹkan rẹ̀, òun náà máa gbé nǹkan rẹ̀ ṣe ni.
Kì í dùn kó pọ̀ kó pẹ́. Ẹ ti mọ báyìí máa ń ṣe ní gbogbo ìgbà wípé tá a bá ti mú wá sójú wòran yín báyìí, à á padà sign out náà ni. Èsì Media TV òun lè ó ti máa rí àwọn ètò lọ́lọ́kan òjọ̀kan, àwọn ibi tẹ́yìn ò lè lọ, àwọn máa jáde lọ, àwọn máa lọ mú wálé fún yín. Ẹ má yí kúrò, ẹ má gbé kúrò níbẹ̀. Ẹ follow wa lórí Instagram, esimedia_TV, lórí Facebook, Èsì Media TV, lórí Twitter, Èsì Media TV. Ẹ follow wa, ẹ like comment yẹn, ẹ like everything, ẹ like page wa, kò lè já yín jẹ. Tẹ bá like ẹ, tẹ follow wa, kò sí nǹkan tó máa ṣe fún yín. Ẹ má fọ̀ nítorí pé mo tún máa padà wá níjọ́ mi. Kí tó máa dágbére, mo sọ wípé àwọn máa bẹ ọbẹ̀ ní bẹ́ṣẹ́ àti ẹlẹ́sẹ̀ abẹ́nàwò. Ẹni tó bá láwọ̀ òní débọ̀, òun làwọn oníṣe kíni làwọn òní débá. Lórí iléeṣẹ́, lórúkọ iléeṣẹ́ wa Èsì Media TV, mo sáyẹ̀nsì, mo dúró ọkọ tì mí, mo sọ pé ó dàbọ̀. I love you all, thank you.